Tèmi, ẹ̀yin tí Rèmídé Aláríyá àjíire bí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ẹ níbi gbogbo tẹ́ tí ń gbọ́ mi. Èwo ni mo tún mú wá sórí ìkànnì lónìí? Bestie Ọkọ Mi apá kejì tẹ́ tí ń béèrè fún ni. Òun ni mo mú wá fún yín as e dey hot. Mo ní kí n jẹ́ kí ẹ mọ̀ pé apá kejì náà ti jáde. Ó ń gbóná wìtìwìtì sẹ́yìn tèmi. Ẹ̀yin náà tètè ta àṣàkẹ́ lọ wo apá kejì lórí Yorùbá Plus. Ẹ̀yin tẹ́ ẹ tí wo apá kìíní, ẹ tètè lọ wo lórí Yorùbá Plus kẹ́ lè wo apá kejì. Ẹ ṣé Bestie Ọkọ Mi wá ní apá kẹta bí òní? Ẹ̀yin ẹ máa bá mi ká lọ. Ẹ jẹ́ ẹ bá mi dé ìparí fídíò yìí lẹ máa fi mọ̀ bí ó ní apá kẹta àbí kò ní apá kẹta. Èmi á tẹ̀ sí yín ní abala ìrántí tó jẹ́ comment section. So ẹ̀yin tèmi, bí tẹ́ tí wàá mú tó ti fi data kò ní tán bí apò yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fún wo ò ní fọ́, ẹsẹ̀ fúngbà náà kò ní di. Nǹkan tí mo ní kí n mú wá fún yín lónìí nìyẹn, Bestie Ọkọ Mi apá kejì. Mo ní sáré ta yín lólobó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé èmi ò ní iṣẹ́ méjì ju bẹ́ẹ̀ yẹn náà lọ kí n máa fẹ́ ẹ̀yin tèmi as e dey hot. Like bó ṣe ń jáde kí máa yẹ kí ẹ máa mọ̀, kí n máa ta yín lólobó pé apá kejì ti jáde o. Nǹkan báyìí fẹ́ jáde o. So ẹ̀yin tèmi, mi ò rí ju báyìí lọ léni. A tún máa pàdé o láyọ̀ àti àlàáfíà. Ẹ̀yin tèmi, ó dàbọ̀. Ire o. So guys, bye bye.